Àwọn eléyìí jí kẹ̀kẹ́ márúwá tuntun mẹ́ta gbé lẹ́kọ̀ọ́, Ondo ni wọ́n ti mú wọn. Ọwọ́ àwọn agbófinró ìpínlẹ̀ Èkó lábẹ́ ìdarí kọmíṣánná ọlọ́pàá CP Fáyọ̀adé ti tẹ géńdé mẹ́rin kan tó jẹ́ iṣẹ́ tí wọ́n yàn láàyò ní jíjí kẹ̀kẹ́ márúwá tí wọ́n tún ń pè ní kẹ̀kẹ́ napep gbé. Kẹ̀kẹ́ mẹ́ta ni wọ́n lọ́ọ́ jí gbé níléeṣẹ́ kan tí wọ́n ti ń ta àwọn kẹ̀kẹ́ náà kọ́wọ́ pálábá àwọn tó ségi. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó SP Benjamin Hundeyin tó fi ọ̀rọ̀ yìí lédè lójú òpó ayélujára rẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ogúnjọ́ oṣù kẹrin ọdún yìí sọ pé iléeṣẹ́ kan tí wọ́n ti ń to kẹ̀kẹ́ márúwá pọ̀ tí wọ́n sì ti ń tà á, èyí tó fìkàlẹ̀ ságbègbè Ọjọ́ta nípìnlẹ̀ Èkó làwọn afurasí ọ̀daràn yìí wọ̀ tí wọ́n sì jí kẹ̀kẹ́ mẹ́ta gbé. Hundeyin ní akọ̀wé iléeṣẹ́ onímàrúwá ọ̀hún ló mú ẹ̀sùn wá síléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti Ògùdù ní nǹkan bíi aago 10 àárọ̀ ọjọ́ Túṣídéé ọjọ́ 16 oṣù kẹrin yìí pé àwọn fìríǹdì ọ̀kẹ́ alọ́kólóhunkígbe ẹ̀dá kan ti palẹ̀ kẹ̀kẹ́ márúwá mẹ́ta mọ́ níléeṣẹ́ àwọn ní nǹkan bíi aago 7 ìdájí ọjọ́ náà. Lójú ẹsẹ̀ làwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ ti fọ́n sóde tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í tọpasẹ̀ kẹ̀kẹ́ náà kiri. Níbi tí wọ́n ti ń fimú fínlẹ̀ ni wọ́n ti rí àwọn afurasí ọ̀daràn tí wọn kò fẹ́ dárúkọ wọn lásìkò yìí mú. Hundeyin ní nípìnlẹ̀ Ondo ni wọ́n ti mú afurasí ọ̀daràn kìíní, wọ́n tọpasẹ̀ rẹ̀ dọ́hùn-ún ni wọ́n sì bá kẹ̀kẹ́ márúwá tuntun tí wọ́n jí lọ́wọ́ rẹ̀. Nígbà tọ́wọ́ bá afurasí kejì ní agbègbè Mile 12 lẹ́kọ̀ọ́ pẹ̀lú kẹ̀kẹ́ márúwá olè kan. Ìpínlẹ̀ Ògùn nílùú Ìdíròkò létí ẹnubodè Nàìjíríà àti ilẹ̀ olómìnira Benin lọ́wọ́ ti bá ẹnì kẹta àti ẹ̀kẹrin wọn pẹ̀lú kẹ̀kẹ́ márúwá tuntun tí wọ́n jí ọ̀hún. Ó ní ìwádìí ṣì ń tẹ̀síwájú lórí wọn àti pé kété lẹ́yìn ìwádìí gbogbo wọn yóò lọ́ọ́ káwọ́ pọ̀nyìn rojọ́ níwájú adájọ́. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV.